Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mommy Bola, and Mommy Bobagunwa, sorry if I don't remember your name. You are highly appreciated, and I believe that due to our relentless efforts, we shall get there. Please, the analysis will make them. Some will even see their menstruation without knowing. Please, please, let it go on. Please, thank you. Thank you. You can drop me now. Thank you.
So much, Mr. Ola. I will drop you. Thank you. That was an epic joke.
I'm off coordinator.
But ironically, though, a lot of women sometimes it might not be then, but then let me skip that.
No, some.
Lady
When I say some, I've made the difference. I've made the difference already. We are here for justice.
But I get the joke.
We are here for justice.
I get the joke.
I'm sorry. I'm sorry. We are here for
Thank you. No, it's fine.
Justice. Only for justice. Thank you very much.
Yeah,
I appreciate the opportunity given. Thank you very much.
Thank you so much. Thank you so much for the work.
You're welcome. Thank you.
Thank you so much.
You're
God bless you. I will drop you up, no problem. Mommy Coach, I was beginning to think you were angry with me. I was so heartbroken. I said, let me just leave her. Everything will warm up and work on its own. When I saw you, I was like, oh,
Mommy Coach is feeling the coach here. Mommy Coach, eh?
Coach, Love, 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 love. Yeah.
The code is dealing with the coach here. It's cold.
Oh, sorry, sorry.
In my years of living in this country, this thing is tough for me right now.
Yeah.
Talking about it, I've never felt this way before. God, I'm here. I'm seeing justice. I'm seeing Mohbad here now. Thank you everybody for holding forth. We are thanking God because we know where God is taking us. We have been coming from September, I think the 13th or 14th. And as we speak, we are still here asking the Lagos State government and the Nigerian people. We are still holding them accountable to ask them to give justice to Mohbad, because he never just sleep and never wake up. Some people end his life. And that is what the government is supposed to look into.
Thank you guys for changing the topic to God bless you all.
And make sure Nigerians' life worthwhile, because what I'm seeing in Lagos State is that if you are not rich, I'm seeing Lagos State because some people died in other states and they got justice.
Be what is Okay, this set they show bottle.
Some people in Osun, I believe, early this year, a lady connived with some people and ended his husband's life under 6 weeks when she was, I mean, arrested. And there's another one that happened in Sokoto or Maiduguri, and the person got justice. So it's Lagos State that is holding us for, they are holding us down. They are trying not to give justice to, I mean, for Mohbad. The Lagos State government is telling us, and the Lagosians, the people live in Lagos, that their life did not worth anything. Only the rich people in Lagos. And then if the government have kept us here for this long and they refuse to look into everything we have said, and they just keep mute, like it doesn't matter. They are using time to make sure Mohbad did not get justice. And I thank everybody that is still, I mean, believing in justice for Mohbad and people that are still standing with the Joseph Aloba. Thank you for your love, your loyalty, and your unrelenting attitude towards the justice for Mohbad. The lady that everybody is mentioning her name, I've talked about her last week or 2 weeks ago. You come out with different angle and begin to lie to everybody. And I know, even though some people are not in talking terms now, but I know that some of them will be asking themselves, of a truth, what has Karimo, I mean, give to us? What have we achieved through working with Karimo or listening to her in any form or way? We have not. Instead, it's taking us backward.
Because it's creating enmity in this justice for Mohbad. It's dividing us. Everywhere Karimo step in this justice has been division. I remember when he talked, when God led this talk to talk about GoFundMe, and every host came to that platform as a co, I mean, was it co-host? The co-host, and everybody on the platform, even though we move from one platform to another, as we grace everybody that hosts, we come to the Nemoli platform, Jokem platform, like we go around. And every platform where you find yourself on, you went there when the hope is called, because it's justice for Mohbad, you go and put money. I remember some people put money on four platforms during that time. And because they are panelists on that four platform, you keep giving and they're not tired. This lady came in and we are not in ourselves that we cannot coordinate ourselves again. We refuse to now talk in the same voice. And some of us forget that this lady is the one that brought us to where we are. She was the one that brought Baba Mohbad to where we are trying to bring Baba Mohbad out so that people will begin to see Baba Mohbad from another angle, not the angle of Karim. And this lady come on TikTok and divide us into four groups. These are four groups that have been talking as one. I can go from Nenemoli to Ishtok to Jokem to Latisne. Even though sometimes you are not on the panel, you want to listen to what people are saying because you just want to be there to make sure you stand in so that Mohbad will get justice. This lady come in and cut all that. That as we speak, it's just 10% or 20% of us talking about justice. What we are talking about now is to accuse ourselves, is to insult ourselves, is to say what we are not supposed to say to each other on this platform. That's why sometimes when I come up or when I want to come up, I'm like, ah, sọ nǹkan kan nípa justice for Mohbad. Some people, ẹlòmíì máa gbé ọmọ ẹnìkejì wá, wọ́n á máa jà, wọ́n á máa sọ òdì ọ̀rọ̀ sí àwọn wọ̀nyẹn. This is not why we are here. We are here for justice. That's why I said we should stop listening to her. Make her unpopular. If you put Karimo and nobody is coming there to view, the host will not bring her again. Even she will request, nobody will bring her up. Or whatever she said, once we counter it, we don't need to stress it. We don't even need to talk about her. Make her unpopular. Make her unpopular candidate. Kò ní nǹkan kan tó fẹ́ fún wa. Ẹnu ẹ̀ kàn máa ń jó bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀ ni. She doesn't speak with sense. Hold on, please. Someone talk, I'm coming.
Thank you so much, Coach. I would still drop one person. Please, Moschino, please, you can come back up, or maybe it's your network. I would advise you tap, tap, tap so that you can be able to hang on it. Bami Oluwama, baby, my baby, boo, my Zeddy boo, my baby boo. All right, thank you, thank you.
Nehi Nehi. Good afternoon.
Yeah, Papi, Papi.
Me, I don't want Lagata's problem. Oh.
Which Lagata?
You know, I like I don't I like running.
I beg you, Lagata is brother. I beg, please, please. I'm the one that is choosing my men.
So I will keep I will,
If I say Lagata is my brother, it remains my brother. You are my baby boo, and you are my baby boo. And I'm carrying our daddies, our zaddies babies, you know. I'm Iya bitch.
okay. Okay, baby boy. Yeah, better. No, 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 no. Yeah, better to be precise. Mẹ́ta la fẹ́.
Yes, lágbára Ọlọ́run Elédùmarè. By December 25th, I'm at your wedding. By next year, next year, February 14th, Mati Bímọ, kò sí problem.
Triplet loading.
Please go ahead, quickly.
Well, I thank you for allowing me to stop right now because I just quickly came up to say one or two things as usual. I greet everyone. Naimoli, I greet you. Mama J, I greet you. Chopwa, welcome. Mami Bola, Mami Lone Ranger, Mami Ish, I salute you. Mami Yeti, Ọlọ́run á dúró tì gbogbo wa. God bless you all. You see, my submission is not going to be much because honestly, one thing is we should look at where we are coming from and focus on where we are going. It is unfortunate that Justice for Mohbad, lots of people came into Justice for Mohbad with good heart, with good intentions. And as we speak, many have derailed because of one thing or the other, because they have been manipulated, some because they took money, some because they find it difficult to be reasonable, to think on their own and reason how things should be. So that is, I don't see that as manipulation, but I don't want to use the main word for that because it's really insulting. Now, Nigeria in general, when we look at even Black Africa, the main problem, don't let me even use Africa, let me go to Nigeria. The problem we have is that we put emotion and sentiment over reality. When we see the reality, we just neglect it because we put sentiment in it. When you look at the people we see as the main anti-justice right now, because they are openly and verbally and physically supporting the Black Widow. They are not hiding anything about it. We see them as anti-justice. Do you think all these people were paid to be doing what they are doing? For me, it is no. Yeah, some may be paid, but some of them, because even if they tell them today, if they see the proof today that yes, Black Widow is responsible for the demise of Mohbad, they will still put their emotion and sentiment upon that reality. Because some of them have even said it that even if they see that proof, they will still be supporting her. And that is why we are not moving forward in Nigeria. Because people will think, well, if I do anything, it's just enough for me to say I'm sorry. You know, it's very, very funny. I watch a video sometimes, and somebody was caught at the airport, and she was coming from Nigeria, going to I mean, she's a Nigerian, going to Australia from the UK. And I think she was caught with, you know, hard powder, with powder. And she was like begging, please forgive me, I won't do it again. Omo, you are joking. You are joking. All this, they don't want to hear what led you into that. You commit a crime, then you dance to the music. It's just as simple as that. Now, these people too, they also have sentiment. That is why they will give you a fair hearing. They will listen, they will take you to court. You explain yourself why you did it, what you did, why you did it. And sometimes they may say, okay, we are going to give you 5 years. Where I live, they can say, we are going to give you 5 years sentence. You're going to serve 2 years, and the remaining 3 years we are pending that if within the next 3 years you do something of such again, you will be judged and they will add that 3 years to it again. But if you don't repeat such a thing again, you only do 2 out of that 5. That is how they do their own, use their own sentiment and emotion. But we in Nigeria, whenever anything happens, I know, forgive him or her, neglect, he or she has apologized, don't forget about it. Where we are today, forget about it simply means forget about justice. That's the way I see it. Many things has been going on, but what happened this morning is a clear proof that the person in question is not for justice. And he who is wise enough should see that. When anyone is telling you, Insult BJ, remove BJ, insult Comfy, remove Comfy, insult the people around Baba Mohbad, cancel everything, ask Baba to stop and restart justice for the Mohbad the way they want it. Then you know exactly what that means. Well, my own simple advice is this. God Almighty will continue to protect and bless everyone genuinely seeking for justice, standing by the truth, and that refused to be bought. When Obara was making the submission, I was like, wow, wow, Obaro. The Yorubas used to say, nígbà míì, ibi tó bá yẹ ká tá bá ti rò pé máa bá ọgbọ́n, a máa ń bá gọ̀ ńbẹ̀. But ibi tá bá ti rò pé máa bá àgọ̀, a máa bá ọgbọ́n ńbẹ̀. For somebody, he's a human being though. I'm not like degrading him or something. But for somebody like Obaro to stand on the truth, to remain on the right path. If someone like me cannot remain on the right path and stand by the truth, it's a big shame for me. I should be ashamed of myself. Anyone that refuses to think, because everyone here, we are not kids. We are all adults. We have parents, we have young parents, we have old parents, everyone. And I do say it. I appreciate everyone from the people, you know, the people that buy data in Nigeria. As you know, we know the situation in Nigeria right now economically. But they are struggling, not because they want to buy that data, that they will give them money, but because they want to know how far, they want to know what's going on, they want to know how they can contribute. Some, you know, when they even talk, when they talk, they contribute verbally, and it helps the progress of justice for Mohbad. We should appreciate all those people, from them to the people in Nigeria or every other place in the world contributing. Now, with that being said, when you are making efforts, when you are fighting, you know, this kind of justice, because you are fighting this justice not because of you, not even because of Mohbad, it is because of our society. Because we want a clean, sane, and, you know, society that we can say, especially we in the diaspora, that we can say, okay, tomorrow I pack my bag and luggages, I'm going back home without fear. My children, I can send them back home to go to school without fear. That's the kind of society we want. We want a society where justice will always prevail, so that people that have it in mind to do some kind of perpetrate some kind of crimes will think twice and say, look, if I do it, I'm going to dance to the music. But when people start thinking that whatever they do, it should just be enough for them to say, I'm sorry, and that's all, they will keep doing it. They will keep doing it. So at this stage, I want to beg everybody genuinely seeking for justice to remain steadfast and remain focused. Let us protect Mr. Joseph Aloba. Let us respect Mr. Muyiwa. Let us respect and support the legal team so that they can do their job diligently, and this justice will surely come. Because I find it difficult to believe that today some people will put aside, we don't even talk about, we hope to get a perfect autopsy and toxicology results. And they want us to put all those things in the gutter, remove everybody supporting Baba, ask Baba to remove his hands and push the people they think can do whatever they want to do in there and be giving Baba a token every month. Wow. Well, I'm not going to say more than this. People that understand, you know, understand me very, very well. Àbọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fún ọmọlúàbí. Tó bá dénú ẹ̀ á dodidi. If you are for justice, Please, I beg you, don't waver. Remain steadfast and keep fighting for justice. Do not give in to any distraction. Do not give in to any manipulation. God will bless us. We shall get there by the grace of God. Thank you very much. I mute.
Thank you so much, Mr. Oluomo. Thank you. Okay, someone was okay. Yeah, top one. Good evening, good morning, good afternoon, wherever you stream, wherever you are. You can unmute and make a submission. Thank you very much.
Yes, good evening, Ne Oli.
Thank you very Yeah.
Good evening, everyone. Hope you hear from Greg Ṣé ara wọn balẹ̀? I greet all the commenters. Quick one. My submission will go like this. Àwọn federal government and then the state government, àwọn náà sún wa débi tá a wà yìí. If not for them, all these things tó ń ṣẹlẹ̀ yìí kò ní máa ṣẹlẹ̀. Èmi ò mọ ibi tí èèyàn ti máa ń pa èèyàn, family èèyàn kan ti máa pa family èèyàn kan, tó máa fẹ́ bá ẹni tí ó pa èèyàn yẹn, àwọn tẹ́ ẹ pa èèyàn wọn, tẹ́ máa bá wọn ṣọ̀rẹ́. Fine, àtẹnujẹ náà tún wà nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn èèyàn wa tó yẹ pé nǹkan tó bá wa débi tá a dé Nàìjíríà nísìn, àtẹnujẹ 5,000, 10,000, 2,000. Now we are paying back with 40,000. How much are we buying the derica of rice before? Èló là ń ra gàrí? But because of àtẹnujẹ wa, òun ló sún wa débi tá a wà lénìí. Wọ́n ti fi owó buy wa. Fine, a dìbò fẹ́ tá a dìbò fún, nǹkan tó tẹ́ wa lọ́rùn la ṣe. And then ó tẹ́ àwọn kan lọ́rùn, wọ́n gbà nítorí owó tán fún wọn. Ṣó yé yín? But àwọn kan, àwa kan believe pé kó lè dá náà ni pé ká parapọ̀, ká súnmọ́ èèyàn tiwa bóyá ó máa better. But alhamdulilayi, bó ṣe ṣe tó náà tó ṣe le tó, we are still moving on. Yeah, tí títí ọ̀rọ̀ Karimo lánàá, gbogbo àwọn drama tó ń ṣẹlẹ̀ lánàá. Firstly, let me just advise Bọ̀dá Lati, tó bá máa ní opportunity àti come across this video. Mo máa advice wọn gẹ́gẹ́ bí fans wọn àti gẹ́gẹ́ bí olólùfẹ́ wọn. Wọ́n ti ṣe dáadáa, wọ́n ti lo wisdom. In fact, what he did last week, wọ́n really ṣe dáadáa níjẹta. Àwọn èèyàn dẹ̀ ń ṣàdúrà fún wọn. Tá a bá ń ṣe Ọlọ́run ń gbọ́. Ẹni yìí ti bẹ̀bẹ̀, everybody ti gbọ́, wọ́n ti gbọ́, but wọ́n ti closeness ẹ ti ń pọ̀ jù. Ó ń jẹ́ kí closeness yẹn pọ̀ débi pé they cannot do analysis again, and there is no any analysis you will do on this justice for Mohbad that you will not mention her name. But for the fact pé ó ti wọ̀ wọ́n ní ara, wọn ò lè, kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè wà lórí panelist wọn, kò lè wà lórí, thank you, kò lè wà lórí panelist wọn. Kàn fẹ́ sọ̀rọ̀, kàn fẹ́ ṣe analysis, kàn débi nurse, àbí, I mean, kàn fẹ́ sọ̀rọ̀ débi àwọn nǹkan tó ti ṣe past, wọn ò ní lè sọ because wọn ò ní fẹ́ kó bínú. But now, ó ti wá fẹ́ mọ, ó ti da orí everybody, ó ti fi ń gbára wọn. Àwọn tí ò yẹ kán ṣì sọ, wọ́n ti ń ṣì sọ pé àwọn náwó, owó táwọn fi síbi kan, àwọn fẹ́ gbà padà. Wọ́n máa sọ tán gan, àwọn gán lọ jókòó pé, ah, ṣáwọn ò ti ṣì sọ báyìí. Wọ́n ṣì sọ ni wọn ò mọ̀ọ́mọ̀ sọ, but wọ́n ti sọ tán, àwọn gan máa blame ara wọn pé nǹkan táwọn sọ yìí, àwọn ò bá má sọ. Báwo ni wọ́n ṣe máa fúnyàn ní nǹkan tó máa ṣìrègùn lé lórí? Not even talk of ẹni tí wọ́n ti gbé sí high level. Táwọn á sọ pé owó táwọn ti ẹ̀ kó síbẹ̀ gan, àwọn fẹ́ gbà. Ìyẹn gan, ó ti tán. You know? So ẹni yìí wá ní gbogbo àwọn èèyàn back ẹ̀ up. Ẹni tó yẹ, dó wọn, àwọn èèyàn ò bá jà o. Èmi bẹ́ẹ̀ nìkan, mo máa lọ platform ẹ̀. Tó bá sọ, kò sí nǹkan tí mo fẹ́ sọ. Tí bá sọ nǹkan tó bá ṣe, mo lè comment tó bá ṣe. Ṣé get? Just to go there and see what is happening. Sometimes tí n bá wà less busy, tí n bá ní nǹkan tí màá ṣe tí ó dẹ̀ sí àwọn èèyàn mi lọ online, tí mo fẹ́ keep ara mi.
Sister, let me interject. No be today o, no be today Mama don dey talk that one o.
Akọ̀ka
I'm hearing it for the first time.
Ah, no be today.
My sister, I'm hearing it for the first time.
No be today. Ọjọ́ náà lówó ni wọ́n dẹ̀ máa gbà.
And I'm so disappointed. Me ti expect it rárá.
She borrow God money and she want it back.
Ah, no, I'm hearing it for the first time. So ẹni yìí
Ẹ jọ̀ọ́ máa àwọn tó wà ń bí, ẹ má bínú o, top word please.
Yes.
Mummy rí àánú, ẹ jọ̀ọ́, ta ló fẹ́ gbowó padà tó lèmi ò gbọ́?
Ah, ó lágbára díẹ̀ o.
Àwọn sister yìí ní Yankee Lighton.
Àwọn mummy
Ẹ kí lẹ sọ yẹn kẹ sister mi, ẹ káàsán máa kú jọ́ mẹ́ta.
Lighton.
Ẹ gbọ́ kí ni
No, sister wọn Yankee.
Ah,
Lighton, Lighton.
Oh my God, sister yín Yankee ni. Àwọn Lighton.
Wọ́n break table lánàá o. Wọ́n break table o.
Wọ́n ní gbogbo owó àwọn làwọn fẹ́ padà o. Gbogbo owó tó yẹ lọ́hùn lórí ọ̀rọ̀ justice, wọ́n làwọn fẹ́ gba nǹkan àwọn o. Kí Báyọ̀ bílíọ̀nù kó wá o.
Nítorí Ọlọ́run. Ẹ ṣe, ẹ jẹ́ n wá sọ nǹkan kan mọ́ mi
And then yìí ló jẹ́ kí wọ́n kàn sì sọ tán sọ yìí tó ti yé yín. But gbogbo àwọn mummy yìí, bọ̀dá Láti, everybody wà lẹ́yìn ẹ̀ because they feel táwọn bá mú mọ́ra, ó ní nǹkan tó fẹ́ sọ.
Ẹ jẹ́ n tẹ̀ béèrè kọ́kọ́.
Kí ló fẹ́ sọ? Gbogbo àwọn oríṣiríṣi nǹkan leakages tó ti wà táwọn èèyàn ti sọ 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 látijọ́ ẹ̀, tí ìjọba fẹ́ dá sí kínní, wọ́n á ti arrest ẹni tó yẹ kán arrest, àwọn tó máa já, àwọn tó máa tó àṣírí ti máa tó àṣírí. A lot of things ti máa ṣẹlẹ̀. Gbogbo bá a ṣe ń trouble ara wa online yìí kò ní ṣẹlẹ̀. A máa feedback la máa sọ̀rọ̀ lé lórí. So now, títí bọ́dá Láti, I will just advise him because now she's saying, ha, ó di ọjọ́ Monday, ọjọ́ Monday máa lágbára. That is tomorrow. So tó bá di ọ̀la, ṣé kí ló fẹ́ ṣẹlẹ̀ yẹn? Bọ́dà Láti, ẹ jẹ́ ká ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bàbá mi, tó bá di ọ̀la, ẹ fi ọgbọ́n ṣe o. Tí má máa advice yín gẹ́gẹ́ bí ọmọdé tèmi, tó bá ti di ọjọ́ Monday yẹn tó ń retí, because ó ti fọ́, ó bà nǹkan jẹ́ fúnra ẹ̀ gan lánàá. Ó bú Bukky Jesse, ó fi ọmọ ẹ̀ bú, ó ṣe a lot of things. Ó ní kí ni Bukky Jesse fẹ́ ṣe fóun? Ó ṣe ń sọ oríṣiríṣi ló. In fact, my mommy Lighton yẹn ní láti gòkè. Ó sọ pé, "Bring me up, bring me up, bring me up." At the end of the day, wọ́n bring mommy Lighton up. They brought her up and she said, "Karimo, ṣé Bukky Jesse wá fún ẹ ni?" Ó ní no, but because kì í ṣe pé ó gba nǹkan lọ́wọ́ ẹ o, wọn ò lè sòdodo fún mọ́, wọn ò lè sọ̀rọ̀. She just kept mute and she dropped. She said, "I will call you back later. I will call you after the show." She knows what she's doing is wrong.
Top I will tell you the reason why some of them are coming for Bukky Jesse.
Yes, ma. Yes, ma.
The moment Bukky Jesse made Naimoli as the moderator, I will tell you the truth.
Ṣé yẹn náà Àdé moderator torí moderator tí Naimoli go ṣe moderator Bukky now.
No, no, hold on. Listen, you don't know where I'm going. Hold on, you don't know where I'm going.
Okay.
Because those people did not accept Karimo opinion and the people that want to put Karimo on our head. Some of us that doesn't accept Karimo, and then Bukky J, they think that Bukky Jesse is siding. And Bukky Jesse is a neutral person. The same thing, Naimoli is a neutral person. Naimoli come to this Justice for Mohbad to expose some certain things that someone like me did not know. You understand? But they don't understand it because of their shallow brain. Ṣẹ́rí, let me jẹ́ kí n sọ̀rọ̀ kan, ọmọ yẹn ní ìgbóná ara, you can see it in her.
She's so proud.
Ṣẹ́rí tó bá ti ní ìgbóná ara, pride kẹ̀ Ẹni tẹ eléyìí ẹjọ́.
Ìgbéraga dẹ̀ ló síwájú ìparun.
Ìgbóná ara yẹn, ó jealous àbúrò ẹ̀ gan. I'm telling you. Ẹ rí, ó ní ṣẹ́rí téèyàn bá ti ní ìgbóná ara, ó máa máa touch everywhere ni. Kò ara ẹ̀ ò ní balẹ̀. Ó ń touch everybody because Bukky
Ṣé wá rí, ẹ jẹ́ kí n sọ fún yín, mummy Yétì, ẹ má máa sọ pé jealous àbúrò ẹ̀ mọ́. Ṣe rí àwọn, these people were playing us o. Though I don't believe she's no more, I mean, she's not in the game.
Èmi ò sọ pé kò wà pẹ̀lú àbúrò ẹ̀. Listing ẹ̀ A mọ̀ pé ó wà together, yín kọ́ lẹ máa sọ yẹn fẹ́mi.
They are together o.
Nítorí ẹ̀ lírú èmi yóò fi gbà láti from jọjọ tó ti sọ pé kán gba Kàrímọ́ tí Jókèmù ti kọ́kọ́ gbé wá, mo ní no way, and I've never been to a platform. Wọ́n ń gbé wá fèmí ni. Ẹ lè rí mi ní platform ẹ̀ láyé, wọ́n ń gbé wá fún mi ni. Àbí tó yẹ pé mo gbàgbé sùn o, ó wá èèyàn like Neni Molly stop now, ó lọ sí platform, it's another thing.
Yeah, tó bá bọ́ sọ̀dẹ̀.
Kò sí nǹkan tí fẹ́ gbọ́ because ìjọ́ tó tọ̀ sára gan mi ò mọ̀, mo ṣẹ̀ṣẹ̀ rí ni. Mo ní ah ah, eléyìí ti kọjá, be careful, bladder ọmọ ìgan ti lose, bladder ti lose internally gan, àrùn tó ń ṣe ká máa tó wá sọ pé physically looking at her lásán, àrùn pọ̀. Èmi gan pity ẹ̀ níbì kan.
Yes, ma. So ẹ jẹ́ kí n sáré make submission mi, ma.
But ẹ jẹ́ Alright.
Ẹ jọ̀ọ́, ta ló kàn síra o?
Yes, ma. So títí tí bọ́dà Láti ni I'm trying to Advice bọ́dà Láti.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn ló kàn síra o?
Ṣẹ́rí bọ́dà Láti tó bá ti ẹjọ́ torí Ọlọ́run, ẹ go back to the analysis. You are not here to rubbish anybody, no sending anybody out from your platform, but tẹ bá bẹ̀rẹ̀ analysis, àwọn tó jẹ́ tiyín á dúró. Àwọn true justice for Mohbad, they will stay behind. Àwọn èèyàn gidi, àwọn tiyín wá wà ń bẹ̀. But tẹ́ ẹ bá sọ̀rọ̀ nípa justice for Mohbad and you said you want to come and judge, you want to come and, I mean, to settle some stuff, ẹ ti settle ọ̀rọ̀ o, ẹ ti already settle ọ̀rọ̀, ẹ dẹ̀ jẹ́ kó lọ bẹ́ẹ̀, ẹ ti fi gbígun bẹ́ẹ̀, because tọmọdé bá ṣubú á wo wájú, tágbàdá bá ń ṣe kinní kan á wẹ̀yìn wò bí òwe o. Ọ̀gá Láti, tó bá ti di ọ̀la, ẹ padà síbi tẹ́ ẹ wà tẹ́lẹ̀. Analysis yín, ẹ ṣe analysis tẹ́ máa ń ṣe, ẹ padà sáwọn fídíò tó wà lọ́wọ́ yín, ẹ jẹ́ ká treat ẹ̀. Ẹ má fún any room of ọ̀gá ẹ pé ẹ fẹ́ jẹ judge kan, ẹ fẹ́ máa dájọ́, because ẹ bá dájọ́, ọjọ́ ẹjọ́ tó wà lẹ́yìn ti kọjá nǹkan tẹ́ ẹ lè dá, because ọmọ tẹ́ ẹ ní kó má sọ̀rọ̀, kò ní sùúrù fún yín, kó dákẹ́, ó padà lẹ́yìn, ó wá lọ ń jà. Ṣé ó dá nísìnyí? Bó lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹlẹ́fẹ́ bàbẹ kọ́ńfì, ó mú kọ́ńfì, ó fi kọ́ńfì lẹ̀, ó mú Bukky Jesse, ó fẹ́ forí gbogbo yín gbára yín pé nígbà tí má la orí gbogbo yín mọ́ra yín, tọ́rọ̀ yín ò yẹra yín mọ́, tí gbogbo yín jà. Tí bọ̀dá Láti gan bá gbọ́ nǹkan tí Mummy Láìtàn ń sọ lánàá, bọ̀dá Láti will be very disappointed pé Mummy Láìtàn lè sọ yẹn jáde lẹ́nu pé òun fẹ́ gba owó òun. So bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ padà sí analysis yín. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀, ó dàbí ìgbà tán sọ pé tókù bá wà nínú ilé, tẹ́ ẹ bá fi tùràrí, òkú yẹn á sá lọ. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ analysis yín, Kàrímọ́ gan ò ní wá sí orí panelist yín, ó lè wà on comment section, kó dúró síbẹ̀, kò ní gòkè, because when you go back to the analysis of what is happening, tó bá fẹ́ fẹnu sọ̀rọ̀, kó fẹnu sọ̀rọ̀, but kó má sọ jù, kó má gbà ṣò lọ́wọ́ yín. So the advice èmi fẹ́ fún bọ̀dà Láti nìyẹn. So ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ́ ń gba chicken change, tẹ́ ẹ̀ ń gba owó, tẹ́ ẹ̀ rántí ọ̀la àwọn ọmọ yín tó ń fún yín lówó, tẹ́ ẹ̀ lè sòdodo, ẹ máa máa sọ rádaràda, ẹ máa máa advice ọmọ tó yẹ kẹ́ ẹ advice ilé advice, ó kàn ń dọ̀rọ̀ lẹ̀ lánàá. No one of you can talk to her that, ah ah, níbo la tún já sí? Kí ló kan ti Bukky Jesse ń bẹ̀? Kí ló kan ti ọmọ ẹ̀ ń bẹ̀? Oríṣiríṣi ló sọ lánàá, ó sọ̀rọ̀ jù lánàá, ó kàn ń bú gbogbo èèyàn lọ ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn tó àwọn true justice, ẹ jọ̀ọ́, ibi tí ẹ jọ̀ọ́ tẹ Naimoli, what you did today, I love it, because you have been, in fact, analysis yẹn, àtàárọ̀ tèmi ti dé láti ibi iṣẹ́ ni mo ti ń gbọ́, mo kàn ń gbọ́ ni títí tí mo sùn, mo tún jí, mo tún bá ń bẹ̀. Analysis yẹn tá a máa báyìí ṣe máa ń ṣe tẹ́lẹ̀, jẹ́ ká padà síbẹ̀. You are I mean, analyze ẹ̀, kí bọ̀dá Láti gan analyse ẹ̀, tó máa analyse ẹ̀ fúnra rẹ̀, kó dúró síbẹ̀, kó wá dúró síbẹ̀, kó gbọ́. Ó lè sọ pé torí ó wà crime scene, kó ní kàn yorùkọ ẹ kúrò náà. A ní nǹkan tó dẹ̀ fẹ́ nìyẹn, because ó ti divide wa now. Some part are with you because of money, because I believe there are some people, they want to ta integrity wọn nítorí change, nítorí 5,000, ₦10,000. They cannot say the truth because wọ́n mọ̀ pé at the end of the day, that láàrin 2 weeks, wọ́n máa fáwọn 10,000, wọ́n máa fáwọn 5,000, àwọn làwọn máa pín àárín ara wọn, àwọn làwọn á pín. So gbogbo àwọn tó wà ní platform ẹ̀ nìyẹn, wọn ò lè sòdodo ọ̀rọ̀ fún, àtàwọn tó ń tì í, tó ń tàn jẹ ẹlòmíì. Oríṣiríṣi account ni, a lot of them, they have a lot of accounts tó máa wá síbẹ̀ yẹn, tó máa push ọ̀rọ̀ sí, push ọ̀rọ̀ sí. Àwọn tí mi expect mi ẹ̀gan lánàá, wọ́n wà ń bẹ̀ tó ń make a comment. Àwọn ọmọ, I was so disappointed in some people. I have to unfollow some of them because me, I was not even expecting that mommy, her voice, mo love voice ẹ̀ tó bá ń sọ̀rọ̀. Mo kàn rí tó make a comment lánàá, mo dẹ̀ wọ́n báyìí pé ẹ́ẹ́, so mummy yìí náà lè wà ń bí báyìí, ó ga o. And I unfollow her immediately because sometimes tí mi bá tẹ̀ sí, tí bá sí náà, àwọn ọ̀lù tí màá join àwọn kọ̀ọ̀kan, mo máa ń rí àwọn, máa follow wọn débẹ̀. Then her analysis ó máa ń top notch ni. So she was just saying rubbish on it, typing rubbish. Thank you so much for giving me this opportunity. Ẹ ṣé gan ni. Thank you. Bye bye.
You're welcome. Thank you very much. Thank you. Thank you. Thank you.
Sorry, I'd like to drop now so I can leave the space for someone else. So, like I said, God will bless everyone. Let us remain focused.
Amen.
In fact, I didn't know. I only had the one that happened this morning. I didn't know it had started since yesterday. Can you imagine that?
I think it's more than yesterday or since that evening. I think it's more than.
Okay. No, no problem. No problem. We shall get there. God will be with us.
Amen.
Let us remain guided.
Thank
Okay. Thank you, everyone.
you. Thank you. Thank you, Mr. Remy. Yes, going on. I think Mami Yeti wanted to speak, or Lance, you came back. More of microphone analysis.
Yes,
Okay.
I came back now.
I came back. Yes, I came back.
My network is bad. Coach is here. Can you hear me?
Yeah, I can hear you, but your network is bad. Maybe you should tap tap for the night time.
Yes.
Okay, we can just okay. That's all. Don't wait for Olan. Please quickly make it so that you know the coach can go ahead.
Yeah, okay. I just wanted to make it clear to everyone that we are here not for joking. We are not joking here. For every part, for every member of this family that is seeking justice for Mohbad, I think wherever we used to really do jokes and whatever they call it in those days, it's not our concern. We are concerned about how we are going to get through for Mohbad, for him to get this justice. And by that virtue, for people to be on platform at this hour of the day, wow. Mohbad, I want to tell you that you are not forgotten.